Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá.
Ẹ kú ilé.
Àlọ́ orin dòwó, orin dọ́là ló.
Ṣé dáadáa ni mo bá yín bá a sì máa ń bára wa?
Orin dòwó, orin dọ́là ló jẹ́ ń tọ́pẹ́ dá.
Ẹ kú déédéé ìwòyí ń bí gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí gbọ́ mi lónìí. Òní lọ́jọ́ 17 nínú oṣù kìíní ọdún 2024.
Bíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Orin dòwó.
Mo múra gbá tàrágbá, mo bá gbà lọ́wọ́ àti kọ̀pẹ́ àgbàlá. Àṣegbangba alágbàlá wà tó gbé bá lọ́wọ́ àtìgbà àtìgbà tí mo gbà lọ́wọ́ alágbàlá àtàdé kọ̀pẹ́ àgbàlá mọ́ kúgbò nígbà tí ń lò gbà.
Àní bíṣẹ́ bá ti lálùbáríkà, ìjó ló yẹ kẹrù ojó. Orin dòwó.
Ìdòwú Akínrẹ̀mí rèé, ojú ọmọ ìyá onímọ̀ sàmúdé. Ǹjẹ́ tá àwùsá tẹ́ rí yẹ tí ò ṣeé jẹ kọ́, àgbàdo yangan ò ṣeé jẹ búrẹ́dì, béré bá dèrè bọ̀rọ̀ bá dọ̀rọ̀ bẹ́ẹ̀ tó bá dètò.
Ẹ fújì mo gbélé táwí.
Wọn lọ́mọ ọba Ìdòwú Akínrẹ̀mí dé.
Ọlọ́run ló ṣọlá fújì bó ti rí o, Àyìndé Wàsíù ẹ̀rú ń dúpẹ́. Bó bá wá dúpẹ́ orí àgbà mi sí o, Amdáṣù kúrà mo dúpẹ́ dúpẹ́ o.
Òyì ìjẹta rèé tá à ń pàdé ara wa níkànnì yìí.
Àwọn tó ti ń lu fújì.
Tá a pa sì tún pàdé ara wa. Ìbà ọmọdé lónìí, ìbà àgbàlagbà, ìbà oyún inú, ìbà sẹ́ẹ̀dí.
Ayé àyíṣà. Kó tó wá dórí.
Níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní tẹ́ ẹ ti ń gbọ́ mi lásàálẹ̀ yìí, mo sì bá yín. Ọmọdé eléta rí yìí ò ní fowó dáná. Àwọn àgbàlagbà tẹ́ ẹ rí yẹn ò ní fẹ̀yìn adìẹ sọ̀kò sọ́jà.
Ṣé bá ti lálùbáríkà.
Ìgbà ojúbà yìí ní wọlé kán.
Òjò.
Níre níre lọ̀rọ̀ àtàrẹ. Àtàrẹ tẹ́ rí yẹ kì í di tiẹ̀ láàbọ̀.
Ìbà Síkírù mi ọmọ bí ìbà lọ́fín èrì.
Níbo lẹ ti ń wò mí lálẹ́ yìí?
Àjàdígà ni.
Níbo lẹ ti ń gbọ́ mi?
Àwọn tó kọlù fújì látàjí wéré.
Mo sì bá jú ní lọ. Mo sì bá wọn apèdè dára.
Ọmọ egun kàwúwà.
Àwọn tó ti sọ̀rọ̀ síwájú tó ti fa kò mú òkun yọ.
Pàdé mọ̀ lápò.
Ẹjọ́ Yẹmí Ọ̀gọ́lọ̀rọ̀ nẹ́fẹ̀ẹ́.
Àtàyìndé di lọ.
Ọláwálé Ismail MC Foka.
Ìyá. Àjàdí làwà.
Ẹ wò ẹ máa ṣíà rẹ̀.
Jíbó bàrí.
Mò ń kíyín kíyín lónìí káàbọ̀ sírọ̀tò ètò Ọ̀gọ́lọ̀rọ̀ nẹ́fẹ̀ẹ́.
Kàsálì àlàní mi.
Orílẹ̀-èdè Nàìjíríà lẹ ti ń gbò mí ní àbókè òkun.
Àbínú wáyé.
Ẹ̀yin tìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin tìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin tìpínlẹ̀ Ògùn, ẹ̀yin tìpínlẹ̀ Èkìtì, ẹ̀yin tìpínlẹ̀ Oǹdó, ẹ̀yin tìpínlẹ̀ Ògùn, ẹ̀yin tìpínlẹ̀ Èkó.
Mú èkó.
Níbo lẹ ti ń wò mí ẹ jẹ́ kí n mọ̀, níbo lẹ ti ń gbọ́ mi ẹ jẹ́ kó yé mi. Ká lè jọ mọ bá a sì máa kíra wa fúnra wa.
Kọ́tọ́ wá.
Ọ̀gọ́lọ̀rọ̀ on FM.
Wọ́n dá mi o.
Ìkànnì kárí ayé rédíò TV láwà.
Síkírù mi Àyìndé Adé o.
Bẹ́ẹ̀ kọ́ ló bá ti júbà lẹ̀ kílẹ̀ ọ́ lanu fún un lóko.
Àgbájẹ́ lọ́la.
Mo júbà mo ṣèbà.
Orí ẹ̀.
Ìbá bó bá jú nílọ ìbá ọkùnrin ìbá ọlọ́bìnrin.
Àyìnlá kọ́ líǹtì bàbá láti ká. Kébé ń kọ́ àmì.
Ọgọ́lọ̀rọ̀ rẹ̀ lápá àti bí ọgọ́lọ̀rọ̀ rẹ̀ lápá tọ̀hún ọgọ́lọ̀rọ̀ níbẹ̀ yẹn.
Ayì ògìdó ló là.
Sẹ́mi wá ní bí kì í ṣe ọlá Ọlọ́run bí kì í sọlá yín. Ọlá àbàtà ní mòdò sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan. Ọlá ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ má wò ó, ọlá ẹ̀yin tẹ́ ẹ máa ń gbọ́ tẹ́ ẹ dẹ̀ tó máa ń fi sòdiwọ̀n ayé yín.
Ìyànda sà.
Èyí tẹ́ ẹ máa ní gbogbo ntọ́gọ̀lọ̀rọ̀ pìrìsẹ́ńtà máa ń fún yín, ẹni máa ń bá yín lára mu.
Àkàngbé wa yìí dì.
Ta wá ni èmi bí kì í bá ṣe pé ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ fún mi ní gbogbo ìgbà.
Ọlọ́run má jẹ́ ìṣòro dáràn.
Ẹ.
Tóní kálukú ara wọn mọ̀ ló wà. Àjàkà tó ń gbé kiri ẹ̀yìn onímọ̀. Ẹni táyé tí bá tiẹ̀ jẹ́ ṣòro ràn lọ́wọ́ ẹ rọra.
Ọlọ́run má jẹ́
ìṣòro dáràn. Tóní kálukú ara wọn mọ̀ ló wà. Àjàkà tó ń gbé kiri ẹ̀yìn onímọ̀. Ẹni táyé tí bá tiẹ̀ jẹ́ ṣòro ràn lọ́wọ́ ẹ rọra. Ọ̀pọ̀ ló ti fẹnu kọ pẹ̀lú ọ̀rọ̀. Ọ̀rọ̀ kò bá kún gbé ẹnu wọn mọ̀ ló wà. Àjàkà tó ń gbé kiri ẹ̀yìn onímọ̀. Ẹni tó jù yálà pẹ̀lú bàbá ẹ̀ ló máa rí fi.
Ọlọ́run má jẹ́ ìṣòro dáràn.
Tóní kálukú ara wọn mọ̀ ló wà. Àjàkà tó ń gbé kiri ẹ̀yìn onímọ̀. Ẹni táyé tí bá tiẹ̀ jẹ́ ṣòro ràn lọ́wọ́ ẹ rọra. Àfọwọ́fà ló
Ọlọ́run, ẹni tọ́jọ́ ọkú rẹ̀ ti kọ̀lá, ọlọ́mọdé ń bàjá.
Fún wí fún.
Mọ̀jẹ̀ ń bà ṣeré gan.
Àjàkà tó ń gbé kiri ẹ̀yìn onímọ̀.
Ẹ.
Ntọ́ ní kọ́ mọ̀.
Lord of Music.
Ó lè
Ọba orin King Dr. Saheed Òṣùpá.
Tóní kálukú ara wọn mà ló wà. Àjàgà tó ń gbé kiri ẹ̀yìn onímọ̀. Ẹni táyé sì bá tiẹ̀ jẹ́ ṣòro.
Ṣàngólẹ̀ àbágogo àwùsá tẹ̀ rí yẹ òsè jẹ̀kọ́.
Lórí ọmọ ẹlòmíì.
Ọgọ́rọ̀ rẹ̀pìsẹ́ńtà mọ́délò nínú alóyin létí ọmọ ìyá onímọ̀sà.
Àjàgà tó ń gbé kiri.
Bí oyin bí oyin kì í tán lé olúkoyin.
Ẹ̀sán wá dé sí.
Bí adùn bí adùn kì í tán nú àgbè rẹ̀.
Wọn sàkà.
Bí ọ̀rọ̀ ọlọ́gbọ́n tó sodo tó sodo kì í tán kì í fẹ́ rí lágbárí ọmọ ẹwú nìhùn ní gbogbo ìgbà.
Ló wà. Àjàgà tó ń gbé kiri ẹ̀yìn onímọ̀.
Ẹni táyé sì bá tiẹ̀ jẹ́ ṣòro
ràn lọ́wọ́ ẹ rọra.
Ẹni táyé nàmú kan tó ti jì sọ.
Orí ètò ni mo wà lápá àti bí o.
Gbàmílẹ̀.
Ọgọ́lọ̀rọ̀ pírẹsẹ́ńtà sẹ́ẹ̀ fẹ́ dá sétò ní sórí ètò lẹ́wà. Ẹ̀lú ẹ̀ka alẹ́ o.
Ẹ̀ka lẹ́rù akéèké yẹn pé olóyè ọmọlọ́wà ni o.
Chief Ọmọlọ́wọ́ sẹ̀ ń wò wá sẹ̀ ń gbọ́ wa báyìí ni.
Kétékété ní.
Ee ee, ìkànnì kárí ayé ti dé àkọ́kọ́ rú ẹ̀ lágbègbè yìí. Chief Ọmọlọ́wọ́ Akire náà ń pè yín láti ìlú Ìkirè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ee, bó o lè tó yín ṣe ń dún sí yín létí, báwo ló ṣe ń dùn ún mọ́ yín?
Kódà ó kílíà débi wípé kétékété là ń wò láti gbádùn ẹ̀.
Ẹ ṣeun gan-an ni o, ẹ bá ń ké bá mi Akire tilẹ̀ kiri o.
Bàbá wọlá tó dé Fàlàbí agbọ́ o.
Olóyè Ọmọlọ́wọ́ nu, gbogbo ń tó bá ti jẹ mọ́ gbogbo ń tí ààfin ò fi dùn, Ọmọlọ́wọ́ lẹ̀ bá ń bẹ̀. Ẹ ṣeun gan-an ni o, ẹ máa ṣí àrẹ̀.
Ọlọ́wà máa fún ìṣe o.
Yes sir.
Ọ̀dà o.
Ẹ ṣeun gan o. Ah,
Ajábádùn ẹkùn wọn parẹ́.
Chief Ọmọlọ́wọ́ àtìlú Ìkirè náà pè á wọlé sórí ètò ń.
Ṣèbí torí.
Adédọ̀tun Fọ́kítù Adédèjì máa sáré lọ sórí ìkànnì Kárí Ayé Rédíò TV.
Tọ́lẹ̀ bá pẹ́.
Lọ́ máa ṣíà rẹ̀. Ẹ ṣíà rẹ̀ lógúnlógún, ẹ máa ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Sọ́lọ́ọ̀rẹ́ iṣẹ́ lọ́rọ̀ létí òbí ṣe pé yẹn nìrègùn.
Nígbà tá a wà ní primary school, ìgbà yẹn tá a wà ní kéékèèké.
Ṣèbí torí règùn o, ṣèbí torí règùn la ṣe ṣoore náà máa ń sọ.
Oríṣiríṣi ọmọ ló máa ń wà ní primary school tó jẹ́ ti pàyàmọ́rí tìjọba.
Bíbí sọ́lọ́ọ̀rẹ́ iṣẹ́ lọ́rọ̀ létí òbí ṣe pé yẹn nìrègùn.
Oríṣiríṣi sẹ́ẹ̀tì ọmọ ló wà ní primary school ìjọba.
Ṣèbí yẹn lọ́fẹ̀ẹ́.
Category wo lẹ́yìn wà, Adédọ̀tun Fọ́kítù Adédèjì?
Jòkó sí ìka o.
Ọmọlọ́wà, category wo lẹ́yìn wà ńgbà náà?
Àmàlẹ́ ní òpó.
Orí tẹ̀mí tọ̀hún bá bọ́. Lẹ́wálé ọ̀pọ̀ ṣòro.
Àwọn category kan wà, wọ́n yìí wá school lọ́jọ́ tá a bá kọ́kọ́ wọlé, wọ́n á fi ọ̀sẹ̀ kan kún sáà ní. Category wo lẹ́yìn wà?
Tó tún jòkó sí
Pàápàá jùlọ tá a bá ṣẹ̀ wọlé holiday báyìí, wọn ò ní wá lọ́sẹ̀ àkọ́kọ́, wọn ò ní tì tó kó ọ̀sẹ̀ dé.
Tẹ̀mí tọ̀hún bá bọ́.
Àwọn category kan dẹ̀ tó ń wà, wọn yìí wá school lọ́jọ́ Friday. Àárọ̀ Friday náà ti roko ọ̀sẹ̀.
Àbọ̀mọ̀ èèyàn kọ́.
Àwọn kan dẹ̀ wà sódì náà máa ń rà. Àmọ̀ràn tí ìyá àbẹ́jì, ìyá àbẹ́jì, ìyá àbẹ́jì.
Ọmọ retí ọpẹ́.
Sódì ní àárọ̀ Monday látò sán ẹ̀rẹ̀ máa wò ó. Àwọn olóúnjẹ sáàfù wa náà, nígbà tó mi bá mú wọn mọ́ wọn lọ́wọ́ náà tó máa pé ọ̀gá ẹ bá ń sọ fún àwọn ta ní ọ̀rá sódì o, náà bá pé ta ní ọ̀rá sódì tí ó mú wa. Bọ́rọ́ tí ọ̀gá wa kan ní primary five, àwọn ń tí wọn àwọn náà máa ta tí ìgbóná fún wa, tí náírà kọ̀ọ̀kan àbí sílè mélòó tiẹ̀ ní.
Ṣoore fún ọmọ.
Ọ̀gá àwa tíṣà wa ni mò ń gbé tì wá tá a máa rà.
Hallelujah.
A tó máa ta wàrà náà fún wa ń gbà mí.
Àríyàndúlẹ̀.
Oyè Jídé Oyè Túnjí.
Ẹ wá ṣoore fún tani kí wèrè dúpẹ́.
Ẹ máa ṣí àrẹ̀.
Òṣùpá ó lẹ́jẹ̀ ẹ̀mẹ́rin.
Ẹ.
Ó lẹ́jẹ̀ ẹ̀mẹ́ta. Ó lẹ́jẹ̀ ẹ̀mẹ́jì. Ó lè jẹ́ ẹ̀kan ṣo.
Ó lè jẹ́
Ẹ̀mẹ́rin, ó lè jẹ́ ẹ̀mẹ́ta, ó lè jẹ́ ẹ̀mẹ́jì, ó tún lè jẹ́ ẹ̀kan so.
Òjò tó pààyàn tó sáré àhèrè. Ìgbà tó yóò wá dá. Ẹ̀dá wa gbàgbé pé òun tún lè tún wá. Ẹ jẹ́ kó.
Òjò ká máa paniwọlé lọ lélẹ́ẹ̀mejì.
Ẹ̀mẹ́rin, ó lè jẹ́ ẹ̀mẹ́ta, ó lè
Bẹ́ẹ̀ yẹn bá sọ ọ́ lóore, má gbàgbé.
jẹ́ ẹ̀kan ṣo.
Oore làwọn pàtàkì tó fi gbọ́ bẹ̀ fún ẹ̀jẹ̀.
Má bá sọ ọ́ lóore, má fibi só lóore.
Níwọ̀n lóore, ipò téèyàn bá wà, èèyàn má má bàjẹ́.
Ó lè jẹ́ ẹ̀mẹ́rin, ó lè jẹ́
Ọgọ́lọ̀ rọ̀pìsẹ́ńtà ẹ̀jẹ̀ ń sanú dédé síbí lápá àti bí.
ẹ̀kan ṣo.
Látòjọ pàdé ara wa tó bá dọwọ́ ọ̀la. 08038535791, 003853579 1. Mo ní àjọ kíra wa kájọ bẹ̀rẹ̀ wa wò fún talẹ́ yìí náà ni àdéhùn gba bí